Tó, mo ṣèbà lọ́wọ́ Olódùmarè ọba tẹ́rẹrẹ kárí ayé, ọba lèwí lè ṣe, ọba lè ṣe lèwí. Igbá ńlá méjì àdéèsí, àgbà ńlá tí ń dún wómúwómú, ẹkùn àwọn àṣekè, adúró gbangba lẹ́yìn aṣòtítọ́, átírí kọ̀ọ̀kan má tìkà lẹ́yìn. Olúdá ayé àti ọ̀run, ọba ìgbà ìwáṣẹ̀ ìbà ní ọjọ́ ti tòní. Mo kí ọlọ́kùnrin, mo dẹ̀ kí olóbìnrin wa. Mo kí ọmọ kékeré, mo sì kí àwọn àgbàlagbà. Gbogbo ẹ̀yin tí ẹ ní oore ọ̀fẹ́ láti máa wo Tọ́lá Ọ̀jẹ̀ ní àkókò yìí, mo kí yín kú ọ̀fàpèrè tẹ́dí pé a kú ọjọ́ méjì, àsìkò ọjọ́ mẹ́ta. A kú ọjọ́ gbọọrọ bí ọwọ́ aṣọ, ojú òní tì wá láṣẹ Olódùmarè. Ẹ rí, kí ni mo tún mú fún wa wá fún wa lọ́jọ́ ti tòní? Mo ní ká tún dára wa lẹ́kọ̀ọ́, ká gbára wa nímọ̀ràn, ká bá wa sọ̀rọ̀, ká ṣíra wa létí ní ọ̀nà tí a tún lè gbà láti lè ṣe ohun tí Olódùmarè ń fẹ́. Àti wípé dídá tí Olódùmarè dá èmi àti yín wá sílé ayé yìí, kí ni pàtàkì? Kí ni ìdí tí Olódùmarè fi ṣe dá wa wá sílé ayé? Kí ni àwọn assignment tí Olódùmarè wá fẹ́ kí èmi àti yín wá jọ wá carry? Kí ni nǹkan tí Olódùmarè fẹ́ kí èmi àti yín jọ wá ṣe nínú ayé yìí? Bóyá ọ̀pọ̀lọpọ̀ wa láti ẹ̀ ti gbàgbé, kì bá má jẹ́ bẹ́ẹ̀ ló mú ọ̀pọ̀lọpọ̀ ọmọ adúláwọ̀, ọmọ Yorùbá máa tó kòròkò bọ́ sóko òrókò tó káàkiri. Ṣùgbọ́n eléyìí ni Olódùmarè tún mú mi rán, Olódùmarè tún fi sí mi lọ́kàn láti wá bá àwọn ọmọ, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin bàbá mi. Ni Olódùmarè tún ní kí wọ́n bá yín sọ ní ọjọ́ títí tòní. Mo kí ní gbogbo àkókò tí ẹ bá wà. Gbogbo ẹ̀yin tí ẹ bá ní oore ọ̀fẹ́ láti máa wo Tọ́lá Ọ̀jẹ̀ ní àkókò yìí, gbọ́ kí la wá ṣe láyé gan. Lẹ́yìn pa bá awówó alọ́lá, a ní à ń sáré owó, à ń sáré ọlá yìí, à ń sáré ká lè dà ká dà ká bímọ ká lọ́lá ká ṣe gbogbo lóde ìsàlù ayé yìí. Kí ni nǹkan tí a tún fẹ́ lẹ́yìn náà? Kí ni nǹkan tí ọmọ ènìyàn tún fẹ́ lẹ́yìn owó, lẹ́yìn ọlá, lẹ́yìn gbogbo ohun gbogbo tá à ń sáré ẹ̀ kiri nínú ayé yìí? Ìjẹ́ gbogbo ẹ̀dá tí ń sáré owó, tí ń sáré ọlá ló máa lówó, ló máa lọ́lá sá? Ìjẹ́ gbogbo ẹ̀dá tí ń fẹ́ tó ń sáré ọmọ bíbí, ìjẹ́ gbogbo wọn ló máa bímọ sá? Ẹ sì má gbàgbé, kò sẹ́ni tí Olódùmarè ò ṣe ohun dé, kò sẹ́ni tí Olódùmarè ò kọ́ dáadáa fún. Kò sí ẹni tí Olódùmarè ò dá dáadáa, kò sí ẹni tí Olódùmarè ò sì kọ́ dáadáa fún. Ní Yorùbá fi máa ń sọ pé èèyàn ló sọ gbádọ̀gbọ́n, igbá ọ̀gbun ò so nínú oko. Ṣùgbọ́n oore tí Olódùmarè kọ fún èmi àti yín ó yàtọ̀ ọ̀tọ̀. Kí ló wá fà á tí ọmọ adúláwọ̀, àwa ọmọ Yorùbá, àwọn ọmọ aládé ta fi ń sáré kálà káàkiri? Nítorí wípé ohun olóhun ló ń wù wá. Ọ̀tọ̀ ni àwọn tí a kọ nǹkan míì mọ́, ọ̀tọ̀ ni bọ̀, ṣùgbọ́n nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa rí pé à, nǹkan tí ẹni yìí ní ó sì wù èmi náà, ló ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa náà máa sáré àsáfẹ́ dojúdé. Ló jẹ́ ká máa ṣáájú, máa sáré, ká máa sáré àsápajúdé kiri. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a sì fi iṣẹ́ yìí rán gangan gangan, irú wọn náà máa ń ṣe àṣelà ńbẹ̀, náà máa ń ṣe àṣeyè ńbẹ̀. Nítorí pé kí ni? Wọ́n wádìí ara wọn, wọ́n mọ ara wọn, àti wípé iṣẹ́ tí a fi rán wọn gangan nìyẹn. Ìwọ tó wà nítorí pé torí ìfẹ́ tó ní sí lágbájá, ìfẹ́ tó ní sí tàmẹ̀dù ló mú ẹ máa sáré láti máa ṣe bóun náà ṣe ń ṣe. Ǹjẹ́ o mọ̀, ǹjẹ́ o ti wá ara rẹ bí? Ǹjẹ́ o tí ẹ̀ tí mọ̀ bóyá ìrìnàjò títí o tí ẹ̀ tún jọmọ́ bẹ́ẹ̀ yẹn? Bóyá bẹ́ẹ̀ ibòmíì la tún rán ẹ sí. Àwọn tá a rán ẹ sí yìí wọ́n ń retí ẹ. Àwọn tí Olódùmarè rán ẹ sí yìí, àwọn ẹ̀dá yìí wọ́n ń retí ẹ láti wá mú inú àwọn dùn, láti wá mú ayọ̀ àti ìdùnnú sínú ayé àwọn, láti wá jẹ́ kí inú ìgbésí ayé tí wọ́n náà ní kó ní ìtumọ̀ nínú ayé. Má gbàgbé pé bí a ṣe torí àwọn kan dá ẹ, bẹ́ẹ̀ la ṣe torí ìwọ náà, la ṣe torí ìwọ náà dá àwọn kan. Ọmọ adúláwọ̀, ẹ má jẹ́ ká gbàgbé, ẹ má jẹ́ ká gbàgbé pé ìrìnàjò kálàkálà tá à ń sá káàkiri nínú ayé yìí, ìwọ̀nba ìgbà la ní lóde ìsálú ayé. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́, ẹ jẹ́ ká wára wa, ẹ jẹ́ ká mọ ara wa, ẹ jẹ́ kí a mọ ohun tí a jẹ́, ẹ jẹ́ ká mọ ohun tí a ò jẹ́. Kí ni lẹ́yìn ìgbà tí a bá kọ́lé tán, tá ra mọ́tò tán, tá ṣe, tá léyàwó, tá bímọ, tá lọ́kọ tán, kí ni nǹkan míì tí Olódùmarè tún fẹ́ ká tún wá ṣe láyé? Àti wípé Ǹjẹ́ gbogbo ẹ̀dá tí ń kọ́lé yìí pátápátá lóde ìsàlàyé, ǹjẹ́ gbogbo ẹ̀dá tó wálé ayé pátá ni ó kọ́lé? Ǹjẹ́ gbogbo ẹ̀dá tó wálé ayé pátá ni ó lo mọ́tò? Ǹjẹ́ gbogbo ẹ̀dá tó wá sílé ayé ni ó láya, ni ó bímọ ṣá? Gbogbo àwọn nǹkan báyìí ló yẹ ká máa bira wa. Gbogbo àwọn nǹkan báyìí ló yẹ ká máa ronú kàn. Mi ò bá àwọn bàbá wa ìgbà wáṣẹ̀ wí. Àwọn bàbá wa láyé àtijọ́, a ó sì rí pé nígbà tí wọ́n bá bímọ tuntun láyé àtijọ́, àwọn bàbá wa wọ́n á wo ẹsẹ̀ ǹtáyé ọmọ náà, ìyẹn akọsẹ̀jáyé ẹ̀. Wọ́n á wò pé, ah, irú ọmọ tí a bí yìí, irú ọmọ wo gan ni? Kì í ṣe pé bọ́ láti lè kó bá ọmọ bẹ́ẹ̀, ṣùgbọ́n láti lè jẹ́ pé wọ́n máa tọ́ ọmọ náà sọ́nà, kó fi má rìn sí ọ̀nà tí ò yẹ kó rìn sí, kó má jẹ nǹkan tí ò yẹ kó jẹ, kó má wọ aṣọ tí ò yẹ kó wọ̀, kó má ṣe nǹkan tí ò yẹ kó ṣe. Gbogbo àwọn nǹkan tó lè tako ìràwọ̀ àti kádàrá rẹ̀, tó lè fọwọ́ ago ẹ̀ sẹ́yìn, pátápátá ni wọ́n máa guide ẹ̀ títí tí ó fi tójú bọ́, tí wọn ò ní jẹ́ kó ṣe irú nǹkan bẹ́ẹ̀. Kẹ́ sì wá wò bí àwọn ìgbà wáṣẹ̀ bọ́n ṣe ń lò ìgbésí ayé wọn, kẹ́ wo ayé àwọn òde òní. Ọ̀làjú ti sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nù, mánigbàgbé nù nínú ìran àwọn odù tó dá ìwà. Ní pàápàá jùlọ nínú ọ̀ràn ọmọ Yorùbá. Ọ̀làjú ó ti jẹ́ ká sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nù nílẹ̀ Yorùbá. Kí ni ohun tí Olódùmarè ní ká wá ṣe láyé gan? Ǹjẹ́ gbogbo ilé tá ń sáré yìí, ǹjẹ́ gbogbo ọlá tá ń sáré yìí, ǹjẹ́ òun nìkan lolódùmarè tiẹ̀ ní ká wá ṣe láyé bí? Ìdáhùn sí ìbéèrè yìí yóò ti máa ró kìkìkì lọ́kàn àwọn onímọ̀, àwọn olóye. Tó gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo fọ́nrán yìí, mo mọ̀ pé ó ṣeé ṣe kí ọ̀pọ̀lọpọ̀ máa wò pé kí ni arákùnrin yìí ń wí, bóyá kò tiẹ̀ bá nǹkan tí ohun tí ẹ lérò pé bóyá ó yẹ kó máa bá lọ lásìkò yìí kò bá lọ. Ṣùgbọ́n iṣẹ́ tá a fi rán gún, òun ni kó jẹbọ. Èyí tá a fi rán kàlàmàgbò ni kó jòkó èèyàn. Èyí tá a fi rán lékèélékèé, odídẹrẹ́ ò lè jẹ. Ohun tí oníkálukú Olódùmarè fi rán oníkálukú wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Àná ọ̀rọ̀ ìtanijí dẹ̀ leléyìí, ọ̀rọ̀ ẹ̀mí ni, ọ̀rọ̀ iye dẹni pẹ̀lú. Ẹni tó bá létí, òun ni kó gbọ́. Má pé má kó ọ̀rọ̀ yìí dànù. Ó lè ṣàǹfààní fún ẹ. Tí ò bá sì ṣàǹfààní fún ẹ, ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ tàbí ẹni tó bá pín ọ̀rọ̀ yìí fún, ó lè jẹ́ pé ohun tó ń retí nìí láti mọ̀, tí ìrànlọ́wọ́ nínú sì, tí àánú sì fi dé ìgbésí ayé ẹ̀, tí gbogbo nǹkan tó fẹ́ tí a fi wá sí ìmúṣẹ, tí ó fi mọ ohun tó yẹ kó ṣe àti nǹkan tó yẹ kó jìnnà sí. Kí ni ohun tí a wá ṣe láyé gan? Ìjẹ́ bí Ọ̀tẹ́dọ́lá ṣe ń kọ́lé, tí Dangote ń lọ́lá tó ń lọ́rọ̀ yìí, ǹjẹ́ gbogbo àwọn ẹ̀dá ènìyàn la kọ́ bẹ̀ ṣá? Àwọn nǹkan míì wà, má gbàgbé, tó jẹ́ wípé ìwọ ní tí Ọ̀tẹ́dọ́lá ò ní, tí Dangote ò ní, tí President Tinubu tí ò nírú ẹ̀, tóun náà ń bẹ̀bẹ̀ fún. Àwọn nǹkan míì wà tó jẹ́ pé a ò kọ́ mọ́ wa tá a dẹ̀ ń bẹ̀bẹ̀ fún. Bàbá sáré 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 ẹ̀ títí, ó ṣeé ṣe ká má bá títí tá fi kúrò láyé nítorí pé a ò kọ́ mọ́ wa. Tó ọmọ odù tó dá ìwà, kí n wá ní ohun tí Olódùmarè dá wa sáyé fún gan. Olódùmarè dá wa sáyé láti wá ní ìmọ̀, láti wá ní òye lórí gbogbo àwọn ẹ̀dá tí Olódùmarè dá bí àwọn ènìyàn náà. Ẹ má gbàgbé, níbi àwọn ètò mi mo máa ń sọ fún wa pé àwọn ẹ̀dá ènìyàn gan la fẹ́ kéré jù nínú àwọn ẹ̀dá tí Olódùmarè dá. Ẹ jẹ́ ká wo àwọn koríko, àwọn igi igbó gbogbo, àwọn òkè, ẹ wo ilẹ̀, ẹ wo atẹ́gùn, ṣé bí ẹ̀dá Olódùmarè ni, ẹ wo omi, ẹ wo àwọn ẹranko, ẹ wo àwọn kòkòrò míì, bẹ́ẹ̀ àti àwọn ẹ̀dá míì lọ, bóyá ẹ̀mí rírí àtàwọn ẹ̀mí àìrí, àwọn iwin, àwọn ẹbọra, àwọn àlùjànnú míì káàkiri lọ. Ẹ̀dá ọwọ́ Olódùmarè ọba ni. Olódùmarè wá fẹ́ kí èmi àti yín ká rìn, ká ní ìmọ̀ lórí gbogbo àwọn ẹ̀dá yìí. Kì í ṣe gbogbo àwọn life materials tá à ń kó jọ yìí, kì í ṣe torí ẹ̀ lÓlódùmarè fi dá ọ̀pọ̀lọpọ̀ wa sílé ayé. Ṣùgbọ́n à ń wá eléyìí nítorí ìgbáyé gbádùn ara wa ni. Tá a bá ní, ó wọ Ọlọ́run bá bẹ́ẹ̀. Tá ò bá ní, kò wọ Ọlọ́run bá bẹ́ẹ̀. Ó wọ Ọlọ́run bá bẹ́ẹ̀ ni. Tá a bá wá kọ̀ pa sọ pé torí ohun tá a fẹ́ tí Olódùmarè ò bá wá ṣe fún wa yìí, Tá bá pa ò ní torí àyìn Ọlọ́run mọ́, kò ní kọ́lọ́run má jẹ́ Ọlọ́run mọ́. Ẹ má gbàgbé, kíkírun ará kírun ò bí Ọlọ́run nínú, àìkírun ò sì kò dẹ̀ bu Ọlọ́run ọba kù. Ṣó ti yé wa? Tá ò bá yìn mọ́, ẹgbẹẹgbẹ̀rún lọ́nà ẹgbẹẹgbẹ̀rún ẹgbẹẹgbẹ̀rún ẹ̀dá mi ò tún máa yìn. Tá a bá yìn Olódùmarè, kò ní ẹgbẹẹgbẹ̀rún lọ́nà ẹgbẹẹgbẹ̀rún ẹgbẹẹgbẹ̀rún ẹ̀dá mi kó dáwọ́ yíyìn rẹ̀ dúró. Sọ wá ti rí i pé èmi àti ẹ níwájú Olúwa Ọlọ́run Olódùmarè torí pé a ò jẹ́ nǹkan kan. Eléyìí ló mú ìgbàgbọ́ àwọn Yorùbá wá pẹ̀lú nígbà tí wọ́n rí àwọn iṣẹ́ ìyanu ìyanu tí Olódùmarè ti ọwọ́ àwọn àkàndá rẹ̀, àwọn ẹni ẹ̀ṣà rẹ̀ dá, ló mú àwọn Yorùbá máa tipasẹ̀ àwọn ẹ̀dá yìí, àwọn ẹ̀dá tí à ń pè ní òrìṣà yìí, ló mú kí ọmọ Yorùbá máa tipasẹ̀ wọn ké pe Olódùmarè nítorí pé àwọn mọra wọn. Wọ́n sì ń ṣe ohun tí Olódùmarè ọba fẹ́ ni Olódùmarè fi ṣà wọ́n lẹ́ṣà. Ìwọ náà lè mọ́ra rẹ lónìí kó ṣe àwárí ara rẹ pé kí ni tiẹ̀ ní mí? Irú ẹ̀dá wo ni mo jẹ́? Ibo ni mo ti wá? Ah! Mo kí ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀, àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, wọ́n máa ń sọ pé gbogbo ayé pátá, gbogbo àwọn ènìyàn pátá la lẹ́gbẹ́. Oníkálùkù wa ló ní ẹgbẹ́ tiẹ̀. Oníkálùkù wa ló ní àwọn ìbátan, ló níbi tí a ti sàn wá. Nítòótọ́ ìgbàgbọ́ wa sọ fún wa pé Olúwa Ọlọ́run Olódùmarè ló dá gbogbo wa. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n oníkálùkù wá láti igun kọ̀ọ̀kan. Ìdí nìyí tí ìwà wa ò fi papọ̀, tí ìṣe wa ò ṣe papọ̀, tí ọ̀rọ̀ wa, ìgbọ́rọ̀kalẹ̀ wa, ó yàtọ̀ síra wọn. A ní sùúrù jura wa lọ. Bẹ́ẹ̀ náà lẹ́lòmíì pupa, lẹ́lòmíì dúdú. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ní àyànmọ́ àti kádàrá ọmọ ènìyàn. Ẹni tá a yàn kú máa kọ́lé máa kọ́lé láyé. Ẹni tó máa lọ́lá máa lọ́lá láyé. Ẹni tí ò ní lọ́lá ò ní lọ́lá. Ẹlòmíì tó wà jẹ́ pé ìmọ̀ la kọ́ fún látòdì ọ̀run, yóò nímọ̀, ìmọ̀ yìí gangan ló yẹ kó máa wá. Yóò nímọ̀, ó ṣeé ṣe kó má kọ́lé. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá míì ló jẹ́ wípé ohun tá a fún un, a ò fún ẹlòmíì. Ohun tá a wá fún un tá a ò fẹ́ lòmíì yìí, làwọn ẹlòmíì tá a wá fún yìí, tá a ò wá fún yìí, wọ́n á máa ṣe àyọjúràn pé, "Ah, mo sì fẹ́ ní nǹkan tí lágbájá fẹ́ mo tóun náà ní." Mo má gbàgbé ibi tá Ọlọ́run Olódùmarè dá ọ sínú. Ọ̀rọ̀ ìwòsí tí ọ̀rọ̀ ẹ̀mí ni, ọ̀rọ̀ yìí sì ni pẹ̀lú. Ẹni tó bá létí ni kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ. Tọ́lá ọ̀jẹ̀ yín náà rèé. Ará mi lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká ṣe àwárí ara wa. Àwa náà lè di ẹni ìfẹ́ Olódùmarè tó jẹ́ wípé a ó máa bá Olúwa Ọlọ́run Olódùmarè wa sọ̀rọ̀ nípasẹ̀ àwọn àyànfẹ́ rẹ̀ tí Olódùmarè ó sì máa gbọ́. Kí ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ wa fi wò pé bóyá bí ìsúre wa, àdúrà wa, ìgbìyànjú wa ò tí ì jẹ́ ìtẹ́wọ́gbà níwájú Olódùmarè? Nítorí pé a ò tí ì ṣàwárí ara wa ni. Nítorí pé ibi tá a rán wa sí kọ́ là wà. Ìrìn àjò tó Olódùmarè fẹ́ ká rìn kọ́ là ń rìn. Ìfẹ́ ọkàn wa iná là ọ̀pọ̀lọpọ̀ wa ń ṣe káàkiri. A ò tí ì ṣèfẹ́ Olódùmarè. Ọjọ́ tí a bá ti já náà, tá a bá ti pinnu láti ṣèfẹ́ Olódùmarè, tí a sì ṣàwárí ara wa láti mọ irú nǹkan báyìí, òun náà, ọjọ́ náà la ó rí pé ìyàtọ̀ gédéǹgbé máa dé bá ìgbésí ayé mi àti ẹ. Ará mi lọ́kùnrin àti lóbìnrin, ṣe àwárí ara ẹ lónìí. Ṣe àwárí ara ẹ lónìí. Ṣe àwárí ara ẹ lónìí kó o bá lè tètè jánà. Agbè mi ṣe tán fẹ́ máa re ìlú Ìdàró nìyẹn, àlùkò mi odò mi ṣe tán fẹ́ máa re ìlú Ìkosùn. Lékelèké mi Ọ̀jẹ̀tọ́lá ṣe tán fẹ́ máa re ìlú Ìkẹfun. Olódùmarè á wà pẹ̀lú wa o. Èmi ní màá wá, ẹ̀yin ní màá bá láṣẹ Ọlọ́run Olódùmarè. Ikú ò ní pa wá o. Àrùn ò ní ṣe wá, búburú kan kò ní ṣẹlẹ̀ sí wa. Ó dàbọ̀ nìyẹn.